Nigeria, the messed up country. Ìlú tó ti wà messed up. Ìlú tó ń hold the bondage everybody. Holding the bondage of every one of us. That is Nigeria. Ìlú tó ń hold the bondage wa. Messed up country. Thank you. The earlier we end it, the better for every one of us. Tẹ́ bá ti end it, Nàìjíríà ló máa end it. Tẹ́ bá ti jẹ́ ká end it.
Oxford Circus.
If you don't end it, it's going to end us. Ìkànnì méjèèjì ni. It's either we end it or it ends us as well. Ìkànnì méjèèjì ni. Mo ń bọ̀. Mo yeah. Kọ́ mo ti pè ń tẹ́lẹ̀. Mo ṣe kúrò ní ibi tí mo ti relax. Màá bá ń sọ̀rọ̀ later. Alright. So tá a bá ti end ẹ̀, òun ló máa end wa. Ìkànnì méjèèjì ni. Tá a bá ti end Nàìjíríà, Nàìjíríà ló máa end wa. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí Nàìjíríà kò end wa. Àwa la gbọ́dọ̀ end Nàìjíríà because Nàìjíríà fi end ara ẹ̀. Oh, is either we end it or òun ló máa end wa. Ìkànnì méjèèjì ni. So àwa la dẹ̀ gbọ́dọ̀ end Nàìjíríà torí Nàìjíríà is a country that is not working. But ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ ká end Nàìjíríà, fẹ́ ká keep Nàìjíríà. Káwọn representative wa kọ́ máa tù wá, kọ́ máa deceive wa pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ibo ló fi gbà ṣiṣẹ́? Nigeria is dead already, dead. Tá bá sọ pé nǹkan tó ti kú, òun ní Nàìjíríà. Ó ti dead completely. But unfortunately, the Western media ti parọ́ fún wa that is all about democracy. Ṣé democracy tó ń ṣe ní Europe ló ń ṣe ní Africa? Ṣé democracy tó ń ṣe ní Europe ni wọ́n ń ṣe ní Africa? There's no sound. Ó máa padà, ẹ má bínú. Call kan wọlé lẹ́ẹ̀kan náà ló yọ sound yẹn. Ẹ jẹ́ kí n mọ̀ tí sound yẹn bá ti padà. Ṣé democracy tó ń ṣe ní Nàìjíríà ló ń ṣe láfíríkà?
139 2 Oxford Circus.
Well, I mean, àwọn akọ́kọ́ gbọ́dọ̀ yẹ call kan wọlé lẹ́ẹ̀kan ni mo sì ń lọ pé. So, sọ fún wa pé Nàìjíríà máa ṣiṣẹ́. Àwọn tó ní Nàìjíríà gan mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́. Wọ́n mọ̀ pé Nàìjíríà is dead, dead. Nigeria is dead. Tó bá sọ pé nǹkan tó ti kú, òun ní Nàìjíríà, ẹ má bínú. Mo ní láti bí ṣe adjust kínní lẹ́ẹ̀kan. Mo ní láti adjust it again. Tó ti kú, òun ní Nàìjíríà. Dead. Completely dead. Nigeria is just holding everybody back. Tinubu ní Nigeria is non-negotiable.
Oxford Circus.
Ṣẹ̀rí bí ṣe máa only the unity of Nigeria is non-negotiable. Nigeria tó ti àlákà, Tinubu sọ pé kò wà negotiable. Ṣé òun ló máa sọ fún wa bí Nàìjíríà wà negotiable? Àwa la máa sọ pé a fẹ́ negotiable. Ó dà ń pórí Tinubu ti ń gbá, ó dà ń pórí ẹ̀ ti ń gbálẹ̀.
Orchard Street, Selfridges.
Ó ń sọ fún wa pé Nàìjíríà wà negotiable. Nàìjíríà wà negotiable bàjẹ́. Ó wà ní irọ́ ń parọ́ fún lọ, òun lọ̀rọ̀ Nàìjíríà. Irọ́ ń parọ́ fún irọ́. Wọ́n lè jókòó síwájú. Àwọn èèyàn náà fi jókòó síwájú. Ẹ̀ẹ́n tí Tinubu promise àwọn Fúlàní nìyẹn, sọ pé Nàìjíríà wà negotiable. Kí ló mean by that, pé Nàìjíríà wà negotiable?
139
Ṣé bàbá wà ní London nísìn?
Wọ́n náà kọ́ ti parí gbogbo coronation wàhálà wọn. Tinubu ní Nàìjíríà wà negotiable. Kí ló mean by that? Ìlú tó sí peace, tó sí unity, tó ń rẹ́rẹ́, tó ń rí àwọn ọmọ ìlú jẹ, everybody is struggling. Ó ní kò wà negotiable. Ah, n bá dẹ̀ bọ́ lẹ́nu bíbá yìí kí n fi nà mo máa bá lọ sí iwájú lọ́hùn díẹ̀ sí. Ó ní kò wà negotiable. Tinubu kọ́ ló máa sàn yín fáwa. Èdè kan làwọn kan ń sọ níwájú yẹn nísìnyí. Mo gbọ́n tó ń sọ, àwọn náà gbọ́n tí mò ń sọ. Interface sọ pé country nìyẹn. Ah, èrò yapa, everywhere lockdown. Òjò yẹn ò dẹ̀ dáwọ́ dúró rárá.
Selfridges.
Àkókò mọ́rú ètùtù tó ṣe lénìí, òjò yẹn ò dáwọ́ dúró. Oríṣiríṣi ètùtù náà ló ti máa ṣe lénìí. So ó ní Nàìjíríà is not negotiable. Ó ní Nàìjíríà wà negotiable. Ó ti negotiate wa. Wọ́n ti lock future wa sínú Nàìjíríà. Ìyẹn làwọn olóṣèlú yẹn ò ṣe dá sọ̀rọ̀ tó wà nílẹ̀, because in reality, àwọn representatives wa ló yẹ kó máa ṣiṣẹ́ tó pọ̀ jù.
Oxford Circus.
But they are not interested. They don't want Nigeria to break. Kókó ọbẹ̀ wọn ní Nàìjíríà. That's where they make all their money, like Dino Melaye and all your fraudulent. Tó bá ṣe senator tán, wọ́n tún náà fi ṣe governor. So they keep moving around. That's what they're doing. Deceiving Nigerians and Nigeria is going to work. Then everybody knows that Nigeria is not going to work. Ẹ jẹ́ kí n move kámẹ́rà yẹn kárí kábàá wo view ta. So àwọn àpè Nàìjíríà ò ní ṣiṣẹ́ o. Wọ́n sọ fún wa pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ọ̀nà wo ló fẹ́ gbà ṣiṣẹ́? Kò sẹ́ni tó lè sọ. Wọ́n kàn ṣáà sọ pé ká máa lọ pray, go and pray for Nigeria. Ní táwọn church ń sọ nìyẹn, ní tí mọ́ṣáláṣí ń sọ nìyẹn. Ẹ ṣáà pray kọ́lọ́n bá wa tún Nàìjíríà ṣe. Ẹ máa parọ́ mọ́ Ọlọ́run pé kọ́lọ́n wa tún Nàìjíríà ṣe. Ọ̀nà wo lọ́nà fẹ́ gbà tún Nàìjíríà ṣe? Ó dà ń pẹ́ tí mu painpain, ẹ ti ń mu drug, ẹ ní kọ́lọ́n wa tún Nàìjíríà ṣe. Ẹ máa parọ́ mọ́ Ọlọ́run. Kí ni kọ́lọ́n pẹ̀lú wa tún Nàìjíríà ṣe? Kọ́lọ́n fún wa lólórí tó dáa. Olórí wo lọ́lọ́run fi fún yín tó máa dáa? Everybody is just telling lies and fooling each other. Kọ́lọ́n kó fún wa ní olórí tó dáa. Ọ̀nà wo lọ́lọ́run fi fún yín lólórí tó dáa? Olórí tó dáa lọ́lọ́run fi fún yín?
Oxford Circus Station, John Lewis.
Ẹni kọ́lọ́n kó fún wa lólórí tó dáa. Olórí wo lọ́lọ́run fi fún yín tó máa dáa? Àwọn criminal politicians, àwọn gangan ní igi tó ń da gbogbo ẹ̀rù. Ẹ wá ní kọ́lọ́n fún wa lólórí tó dáa. Níbo ló fi gbà fún wa lólórí tó dáa? When those that are meant to be talking refuse to talk because they are all part of.
This bus terminates here. Please take your belongings with you.
Bó o tẹ̀ sọ fún wa, wa náà máa kó belongings wa. Àṣà ní gbàgbé belongings wa sínú bọ́ọ̀sì. Ní kọ́lọ́n kó fún wa lólórí tó dáa. Ṣé àwọn Gàmbàrí, ṣé olórí tó dáa ni wọ́n? Ah, ó yẹ kí n take picture.
This bus terminates here.
Ó yẹ kí n take picture kí n ṣe.
Please take your belongings with you.
Mo bẹ́ẹ̀ má bínú. Take.
S-a terminat aici acest autobuz.
Take picture kí ni.
139 to Oxford Circus.
Thank you, driver. Ní kọ́lọ́n kó fún wa lólórí tó dáa.
Excuse me, you're live streaming?
Yes.
Have you got a channel name?
Koiki Media.
Quakey.
Koiki Media. You want me to write it down?
I've got a pen here. The thing now is that we go down with Julian Assange, and I just saw you getting on, I saw you getting on the bus.
I've been following him. He's still in Belmarsh, is it?
There's a lot going on, man. The thing at the moment is I don't know.
At the moment, people are. Do you know about East Palestine in America?
Yeah.
They've detonated dangerous chemicals.
Yeah.
People are getting very sick. The water's sick, the kids are getting sick, and they're trying to cover it up.
Wow.
I can give you the information, but also this morning, the Shell refinery, there's been a massive explosion in America.
Yeah.
The point I'm making in is if it's happening over here, it could be happening over here. I'm not trying to make fear. The question is, they want total domination, man.
Let's move on there Oh yeah, that's what they're doing.
And I saw you getting on the bus.
I've just come up from a property where the President Buhari, part of the corruption, the property was confiscated. They've sold the property again.
Right.
And this only just come up on the Bloomberg on Tuesday. So from St.
Right, so at the moment I have to keep a very low profile.
John's
I've been attacked by the police twice, so I can't go on anything, right? But you can call me JP. I'm under common law, and at the moment we're in deep, deep shit. So you know your channel, man. Is that okay?
Okay, yeah.
And you're a live streamer, yeah? You just come in London?
Yeah.
Right, right, now at the moment I'm on encrypted, so Proton Mail and things like that. The one at the moment is because things are coming to the thing with East Palestine. Oh, well, I've got some screen grabs there you can take a photograph of.
Okay.
The one is not many people know what's going on. And I've
Everything is just been kept.
It's just, at the moment, I'm just
There's a lot going on. The world is, you know.
No, the thing at the moment is, you know, the elderly getting euthanized in hospitals. We were up at Warren Street, UCLL. The guy called Eric Levy, he was 94, and we know him because he used to come down to Belmarsh, okay? Now, he went in, he had a slight fall, and basically he walked into the hospital, and they kept him in there for 13 weeks, and then took him out. Now, at the moment, this is a serious issue because most people think going to hospital to get better. No, you're going to go in hospital. If you're elderly, you're not coming out again. So at the moment, I've just got to get switched on here. What I'm doing is getting screen grabs and basically letting people photograph them. Because at the moment, getting the information out. Now, there's one company in America, 200 rail drones, just one company. For me, this smells of an intention to poison the land, the air and the water. I've just taken a screen grab. Do you know Rokfin? Right, well, Rokfin, do you know the Last American Vagabond? This guy's called Ryan Christian. And at the moment, he's bringing out some facts. At the moment, what now is, because Julian Assange is still in solitary confinement, what I recommend people do is watch 10 minutes or 15 minutes of a link. If it's important, send it on. If it's not important, you're unsure, sleep on it.
Okay.
Because that's my recommendation. Why? Because then we can speed it up. We're 13 years behind because Julian Assange released the Apache murder video in 2010, where they were killing innocent people in Iraq. So what we have is we have the people who don't know very much, and then we have a corporation who are global.
That they're trying to suppress information.
Yeah, well, they were trying. I mean, they've got an agenda to right, so, but this is very interesting. You got a camera there, so I'm not getting a signal. This is on Rokfin. You want to take a photo, then you can get it. I cannot meet anyone else, but if you hang out in a place, I can find you, because the question now is to get the information out. This is the background of what's going on. I can't speak about it because these things have ears, right? If you just take a photo of this. This is on Rokfin, and this is The Last American Vagabond. It's called T-Lab, okay? Now, I've just watched this. It's mind-blowing.
There's a camera on this phone. Yeah.
Right, I've got a few here, so yep. Okay. I'll just go, you can get the screen just.
So these are new because this is on the 3rd of May.
Very new. No, I've only just watched these. They'll be a couple of days old. Now, at the moment, the hard thing is what's good.
And these are on Okay, Rokfin.
Rokfin. Right, this is Flint. You probably know about this more than I do. It's still happening. The water's still poisoned after 9 years. Okay, so This is David Icke. Basically, they were talking about cases, but they didn't have the bodies, and so they faked everything. Right, this is the toxin recovery, vinyl chloride, dangerous toxin. So basically, what I know, there's an Inuit woman, an Eskimo, 500 kilometers north of East Palestine. The wind blew this pollution up there. She's now got dioxins in her breast milk. She can't feed her baby. So there is no, it's over there. So eventually, there's a river in Surrey, they're putting raw sewage into it. So what I reckon now is, from what I know, is hemp will take care of polluted soil. Get the kids to go out, start hemp on the windowsill. Every time they go out, plant them everywhere. And then mushrooms for chemicals in nature. Because once if they start doing that, they'll think they're doing something and go and plant it everywhere. So at the moment in America it's really bad. Right, this is another one, the same one, Norfolk Southern. Anyway, so it's not Status Coup and Squirrel Tribe are the two main channels. I got some more stuff here for you. Right, this was down opposite Parliament yesterday. Midazolam is what they use to kill people in the hospitals. So at the moment, in this Latin American vagabond, it shows a woman with serious spots on her face from the poison. Now, one at the moment is detox, TRX. Do you know Zeolites? Zeolites, apparently it's a combination of volcanic lava and seawater. You can get it in drops. I don't have any experience of that. The other one is called Clean Slate by a brand called Root, and apparently it works on sorts of frequency. I've got no knowledge of those, but I do take active charcoal. Because at the moment, if people are stressed out, they shouldn't start detoxing. So at the moment, I've got a lot of information. The one now is to try to create a place where people who've been jabbed can go and chill out and get some plants and things like that. The big problem we've got at the moment is the grey stuff is getting the chemtrails down. I have information.
Yeah, about
Right, so it's well, what it is, it's aluminium oxide, barium and strontium. The technical name is geoengineering. These people, they call it geoengineering, it's chemtrails. But this has been going on, weather manipulation, since 1949. Let's move to another location. I'll tell you why. What's on that poster? So you go down to
No, I'm heading down towards Trafalgar Square.
Sorry?
Yeah.
Right, we can go together. Yeah. So I'm going to go.
No, I'm going to get on the bus again.
What?
I'm not going to walk. I'm going to get on the bus.
Okay.
Yeah.
Okay, so
Yeah, I'm going to.
Basically, you can find me on a Wednesday at Australian House in the afternoon.
Okay. Okay. Thank you. Yeah, you got a good So we're back again, as this is now the heart of London, Oxford Street, as you can see, with thousands of people flocking out for the coronation that have eventually taken place today, the 6th day of May 2023, coming up to quarter past or quarter to 3 p.m. As we say, the world is full of shit. Ṣàgbọ́n ogun tí màá yẹn sọ lẹ́ǹkan. Wọ́n tó jókòó sílé tó mọ tó ṣe ń lọ. Rò pé máa jẹ́ kí Nàìjíríà kó pín bẹ́ẹ̀ yẹn. Ogun tí màá yẹn sọ yẹn, ẹni tó ní làákàyè nìkan ló lè understand gbogbo tí bàbá yẹn sọ. Because information, they keep hiding it, hiding it, hiding it. Because wọ́n mọ̀ pé moment tí wọn náà bá ti já, tó bá ti gbọ́n, tó ti mọ bó ṣe ń lọ, kí ló fi máa wá bẹ́kùbẹ́kù fún?
But n tí mo fẹ́ kí wọ́n kọ́ máa rò lọ́kàn ẹ̀ ni pé, ṣé àwọn eléyìí nìkan ni wọ́n ní kó wá jayé? Gbogbo àwọn táwọn wò yìí, ṣáwọn nìkan ló ní kó wá jayé? Àwa wọn ní ká má jayé, kí ìyà máa jẹ àwa, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ náà máa béèrè ẹni máa bí rẹ you understand? Because gbogbo àwọn tó ń wò lọ́tún lọ́sì, ṣáwọn nìkan ni Elédùmarè dá dáadáa ni? Ṣé kò dá wa Yorùbá dáadáa ni? Ṣé kò dá ìran wa? Ṣé ìran burúkú ni Elédùmarè dá wa? Máa bí rẹ ni o. Ẹ yẹ ká sọ̀rọ̀ díẹ̀ níbí. Ṣé Elédùmarè ò dá wa dáadáa tó fi wá jẹ́ pé gbogbo àwọn tó ń wò yìí, tí gbogbo ọ̀bá ẹ̀ ti dé United Kingdom, a lè ṣoríire, torí pé everybody believe pé ó dìgbà tó bá dé UK ni àṣeyọrí wa máa wáyé? A dẹ̀ ń sọ pé fáwọn èèyàn wa pé, well, UK.
See you on the Yoruba people like that.
Koiki Media.
Yes.
How are you, sir?
Fine, thank you.
Good, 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 good. Adúpẹ́ fọlọ́n, sir. Ẹ ra sir, ẹ ra sir.
Ojú yẹn mo ní.
Ojú yẹn kò ó Kò pé méjì.
Kò pé méjì.
Ibo ló dà?
Ẹ mo kàn ń around.
Ẹ kàn sọ around. Ẹ ṣé sir, ẹ ṣé gan sir. All right, sir. Àwọn tó dá Koiki Media mọ̀ nìyẹn. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn, mo ti popular gan. Ẹ ó yẹ kí n máa wọ glasses káàkiri ni. So gbogbo ẹ̀yin èèyàn wa, ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ pé ṣé wọ́n ní kí ìran Yorùbá ká má ṣoríire ni? Ó yẹ káwa náà máa ṣoríire ni, torí pé àṣeyọrí ìṣoríire wa, ọwọ́ wa ló kù sí o. Ẹ ń gbé ojú mi wá sínú kámẹ́rà. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn, kò sí lọ́wọ́ anybody, ọwọ́ wa ló kù sí. It is entirely up to us tá a bá fẹ́ ṣoríire yẹn. Kankan kò sí miracle kankan tó ń bọ̀ wá ràn wá lọ́wọ́. Àwa la gbọ́dọ̀ rànra wa lọ́wọ́. Tàbá náà ń dúró pé kíyàn kan wá ràn wá lọ́wọ́, à ń waste time. Gbogbo àwọn tó ń wò lọ́tún lósì, tó ń lọ tó ń bọ̀ yìí, wọ́n better off àwa. Yeah, detoxification. Ẹ̀ ń gbọ́n kan tí màá yẹn sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ awo ni bàbá yẹn sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹni tó bá lè understand nìkan ló lè yé. Ọ̀rọ̀ awo gidi ló ń sọ yẹn. There is a lot going on. Ìyẹn la ṣe ń sọ fáwọn tó wà ń lé òrùpọ̀ ọ̀rọ̀ Tinubu ní nǹkan tó wà ń lẹ̀ òmùgọ̀. Ọ̀rọ̀ tó wà ń lẹ̀ ju Tinubu lọ. Mo ṣeré. Ẹ já ṣe program díẹ̀ ní bíbá. Àbọ̀rọ̀ mo yẹ nísìn, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ó ju Tinubu lọ, but Tinubu ti negotiate wa. Bọ́lá Ahmed Tinubu ó ti negotiate gbogbo wa fún ambition tọ̀dọ̀ tiẹ̀. Òun negotiate wa fún ambition tiẹ̀. Àwa wá wà níbi tí à ń pe yá àlá o. Gbogbo àwọn tó ń wò lọ́tún lọ́sì, wọ́n better wa. We are far better than them, but because what it is, wọ́n fẹ́ ká Áfíríkà kó gbérí. Orí ìgbà tá a bá dé UK, báwa báyìí ti dé UK, àríṣoríire kò make sense. Orí ìgbà tá a bá dé UK la máa sọ pé ayé wa da, nítorí pé passport British ó strong gan, passport Japan ó strong gan. But for how long la máa live in denial? Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn wa pé ẹ jẹ́ á fi ọ̀rọ̀ Nàìjíríà sílẹ̀. Nàìjíríà ò lè work. Ẹ pé Nàìjíríà máa work, ẹ̀rọ lẹ pa ó work tì, kò lè work. It's all lies. So àwọn èèyàn wá wà níbí bá àwa ti ń di 24 years, 40 years, ilé ò ṣe padà sí. Ta ló fẹ́ padà sílùú tí kò ní system tó ń ṣiṣẹ́? Wàá fi certainty sílẹ̀, wàá lọ jókòó ti uncertainty. Òjò yẹn tó tún rọ̀, mo ní láti lọ shield. Àbọ̀rọ̀ mo yẹ nísìn, wàá fi certainty sílẹ̀, wàá wá lọ máa deal pẹ̀lú uncertainty. Nígbà téèyàn mú gbóyó ẹ, nígbà téèyàn ṣe kíni, nígbà téèyàn mú igbóyó, tó bá mú gbóyó nísẹ̀ ẹ̀ is a different thing. O mú gbóyó, o fi wàá fi certainty sílẹ̀, wàá lọ máa mú uncertainty.
Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn wa. Ẹ jẹ́ n tán kámẹ́rà yẹn lẹ́ẹ̀kan sí. Mo ní láti lọ sí bus stop lọ́hùn jáde kí n lọ wọ bus. Ọ̀ ẹ kẹ́ wo bó ṣe ń lọ níbí báyìí náà ni. Ṣé gbogbo àwọn tó ń wò yìí, kò sí tó kàn án pẹ̀lú tó ń lọ láfíríkà o. Bí á díẹ̀ díẹ̀ nú wọn ló wà concern. Problem tèmi àti ẹni Áfíríkà, kò sí tó kàn àwọn pẹ̀lú problem Áfíríkà. Problem tí wọ́n ní pé báwọn ṣe máa ra Nike, tó máa ra H&M, tó máa ra laptop Microsoft, tó máa wá Oxford Street, tó máa lọ ṣiṣẹ́, tó máa ra Skechers, Pandora, àwọn alágo, tó máa lọ sí gbogbo stores. Èmi àti ẹ la ní problem pé nǹkan kan ṣe wá. Kò sí tó kan àwọn òyìnbó pé nǹkan ṣe wá. Àwa la mọ̀ pé nǹkan ṣe wá, because àwa lára ń ní, àwa nìyà ń jẹ, àwa ni a wà nínú ìgbèkùn. Ìgbèkùn la wà. You are in darkness. Darkness ní gbogbo wa wà, darkness. So until tá a bá dẹ̀ fọwọ́sowọ́pọ̀ ká jẹ́ kí, but àwọn tó wà ní UK, àwọn náà sì ń support àwọn olóṣèlú. Ará àwọn tó ń support PDP, ará àwọn tó ń sọ, because wọ́n ní ká lọ máa ṣe democracy, democracy tó ní value, democracy tí ó ní everybody lára. And that is why we are saying to our people pé ẹ má yẹ ká tanra wa, this democracy is not working. But so many people are saying ó máa work, it's just a matter of time, pé ká ṣe sùúrù sí i. Bí about that time, ẹlòmíì àti dàgbàlagbà, arúgbó àti dé. So àní tá a ṣe ń sọ fún ara wa pé ẹ jẹ́ á fi òtítọ́ ká fi ṣe ìtagbédání, ká má da gbogbo ẹ̀rú, kí a lè ní ìlọsíwájú, because gbogbo àwọn táwọn wò tó ń lọ tó ń bọ̀ yìí,